Lọ́wọ́ ọkọ yín mọ́.
Before another one comes.
Kí èmi tó dé.
So shall it be.
Bó ṣe máa rí nìyẹn.
In Jesus' name.
Lórúkọ Jésù.
Mommy, it is well with you.
Màmá, ó ti dára fún yín.
We will pray for you.
A máa gbàdúrà fún yín.
There is a good news coming.
Àní ìròyìn ayọ̀ ń bọ̀.
It's coming.
Ó ń bọ̀.
You have been believing God for that good news.
Ẹ ti ń wojú Olúwa fún ìròyìn ayọ̀ náà.
But we pray that the good news will not be used for sickness.
Ṣùgbọ́n à ń gbàdúrà pé ìròyìn ayọ̀ náà Kò ní à nílò fún
They will not use it to cure you.
A ò nílò láti
That is it in the name of Jesus.
Lórúkọ Jésù.
The spell is broken in Jesus' name.
Amen.
How are you? What do you do for a living?
Ẹ máa ń ṣe?
Working with a small company. Why not a big one? Okay? Something is about to change hands.
Nǹkan ti fẹ́ ṣẹlẹ̀, agbára fẹ́ pààrọ̀ ọwọ́.
There is someone that wants to die in your father's family.
Èèyàn kan wà tó máa kú nínú ẹbí bàbá yín.
When that person dies, let me know.
Nígbà téèyàn yẹn bá kú, Ẹ jẹ́ ká mọ̀.
Is your prayer.
Àdúrà yín
Is your prayer you are praying.
Àdúrà tẹ̀.
Unknowingly to you. You are praying for better life.
Ẹ̀ ń gbàdúrà fún ayé
But that strong man will fall down.
Ṣùgbọ́n ènìyàn yẹn máa kú.
I see the tree shaking.
Àní igi yẹn ti ń mì.
So shall it be.
Bó ṣe máa rí.
What do you want the Lord to do for you?
Lẹ fẹ́ k'Olúwa ṣe fún yín?
So shall it be.
Amen.
What do you do for a living?
Kí lẹ máa ń ṣe fún ìgbé yín?
For now, nothing. What do you want to do? You need the capital for it. You need the money for it. Receive it this week.
Ẹ gbà á lọ́sẹ̀ yìí.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Receive it this week.
Ẹ gbà á.
As long as you will testify, let the doors be open in Jesus' name.
Kí ilẹ̀kùn náà ṣí.
What is making you to cry?
Kí ló mú yín sọkún?
The Lord have heard you.
Ọlọ́run ti gbọ́.
Affliction will not rise again.
Ìpọ́njú kò ní dìde lẹ́ẹ̀kejì.
What do you want the Lord to do?
Lẹ fẹ́ k'Olúwa ṣe fún yín?
So shall it be in Jesus' name.
Amen.
How are you?
Pẹ̀lẹ́.
Where's your husband?
Ọkọ yín ńkọ́?
You are not married.
Ẹ ò tíì Ẹ ti ṣe tán?
Are you ready to marry now? Who is this woman
Ta ni obìnrin yìí tí wọ́n rí?
that I'm seeing? Why are you shaking your head? You know her.
Tó mọ̀ ni?
But I'm seeing her.
Ṣùgbọ́n mò ń rí i.
They rub you with charcoal.
Wọ́n fi èédú kùn ún lára.
Say you will not marry.
Wípé ò ní fẹ́ kọ.
That is why disappointment.
Torí ẹ̀ ní ìjákulẹ̀.
Promising and failing.
Tó ń fi ṣèlérí tí ò ní ṣẹ. Ṣùgbọ́n nísinsìnyí, àní èédú yẹn, a sọ di agbára Ọlọ́run.
That charcoal, I turn it to the anointing power of God. So shall it be.
Bó ṣe máa rí nìyẹn.
The time is now 10 a.m.
Tí o bá lè gbàgbọ́,
Before the end of this year, you will be pregnant of a son.
kí ọdún yìí tó parí, ó lóyún ọmọkùnrin.
You believe?
Ṣó gbàgbọ́?
So shall it be.
Bó ṣe máa rí nìyẹn.
What do you want the Lord to do for you?
Tó fẹ́ k'Olúwa ṣe fún ọ?
So shall it be.